Ẹ̀yin tèmi, àṣírí ti tú o, àṣírí ti padà tú o. Wọ́n ní kò sórí Yétúndé nìbàdàn o, wọ́n ní kò sí orí Yétúndé nìbàdàn. Ọ̀rọ̀ àáfàá tó gé orí ní Ìlọrin tán ló tà sí Ìbàdàn, òun ni mo tún ní kí n mú wá fún yín. Ẹ olólùfẹ́ mi, àwọn àgbà ló pòwe o, wọ́n ní etí tó bá gbọ́ àlọ, wọ́n ló yẹ kó gbọ́ àbọ̀ o, tó tó ṣe bí òwe lọ́dọ̀ ẹ̀yin àgbà. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ọ̀rọ̀ àáfàá tó gé orí ní Ìbàdàn tán ní Ìbàdàn ló ta orí sí. Ẹ má gbàgbé wípé èmi náà sọ lórí ètò yìí gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ pé wọ́n ní Ìbàdàn ló ta orí sí. But gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi máa ń sọ wípé 50-50 nígbà míì ní nǹkan tí kò bá tí ì dáyàn lójú dáadáa, because ẹ lè gbọ́ information kó jẹ́ pé right source lẹ ti gbọ́, ẹ dẹ̀ lè gbọ́ information kó jẹ́ pé wrong source òun lẹ ti gbọ́, bóyá fún ìtara àbí ẹ̀dùn ọkàn, ó ṣeé ṣe kí ó mú information yẹn kó wá ní at the wrong place. So èmi náà tí mo pẹ̀lú bá wọn sọ wípé Ìbàdàn ni Abdulrahman ta orí sí, èmi náà ni mo tún wá ń bá yín padà ń sìn tí mo tún wá ń sọ fún yín wípé information ti wá jáde fúlẹ̀, wọ́n ní Ìbàdàn kọ́ ni Abdulrahman ta orí sí o. Ẹni olùfẹ́ mi, kò lè dùn lẹ́nu títèmi, ẹ kò lè dùn lẹ́nu títèmi. Àwọn àáfàá lọrin wọ́n tú pẹrẹpẹrẹ o, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, kódà wọ́n yànnànà bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ títí dé ibi tó gbé dé dúró báyìí. Ẹ má ti jẹ́ kí n sọ pé dé òpin, because àti mọ nǹkan tó tún lè ṣẹlẹ̀ lẹ́yìn èyí tí mo fẹ́ bá yín sọ yìí, àti mọ nǹkan tí ó tún lè ṣẹlẹ̀. But as at now, kò ń ṣe Ìbàdàn ní orí wa. Ẹ jọ, níbo ni orí wa wà báyìí? Ẹ wá fi ètò ara yín gbọ́ lẹ́nu àwọn àfáà. Àfáà yìí sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó sọ̀rọ̀ ilẹ̀kùn bọ̀ tí n bá ń sọ kò lè dùn lẹ́nu ti tèmi. Ẹ wá gbọ́ lẹ́nu àwọn àfáà, torí àwọn àfáà lọrin wọ́n ti wá yarí báyìí. Ẹ máa gbọ́.
Mi jù ní pé ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn mọ̀ àwọn àkàkà kì í bẹ́ẹ̀ ni wọ́n sọ. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ̀ máa ti ṣẹlẹ̀ ẹ̀ka gbígbẹ́kúgbé wọn ni wọn náà tẹ̀rí sí Ìbàdàn, àwọn arábàdàn náà tó ń bínú tó gbé kó lóun kò sọ ìgbóhùn tẹ̀rí sí Ìbàdàn. Àwọn àkàkà kì í APC ti gbé ìgbésẹ̀ tó pọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀.
Ṣètìgbọ́.
Ìgbà tó ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá ké sí wa, ẹ̀ẹ́dẹ́sẹ̀ máa ń ké sí wa. Àti lọ wo Abdulrahman náà níbẹ̀. Kí ni ìgbésẹ̀ ojú wa náà wọ́n fi ṣe gbogbo ìwádìí? Inú kan bá nínú jẹ́jọ́ ni pé ayé tá a wà yìí, ó ti di ayé irọ́, ó dẹ̀ ti di ayé àbòsí. Ayé irọ́, ayé àbòsí. Orí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò tẹ̀ débẹ̀ ni wọ́n ń pariwo, wọ́n ń sọ gbogbo nǹkan tí mo rí. Àmọ́ kọ́ rẹ̀, Ọlọ́run ní kó sojú ẹ̀mí mi, àwọn sojú mi dáadáa. Gbogbo báwọn ọlọ́pàá abẹ́ ti lọ lé ẹ̀ ṣe ti mẹ́ẹ̀má. Ìgbà tí wọ́n dé tí wọ́n fún wa lábọ̀ ṣe ìbá mọ́. Ìgbà tí wọ́n wá gbogbo nǹkan tí ó ké yẹn tí wọ́n wá lọ, àwọn ọlọ́pàá wá sí wàhálà. Wọ́n dà gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ẹ̀sà tó àwọn agbófinró wa Kwara State o. Àwọn sì wàhálà lérí ọ̀rọ̀ yìí gan. Ojú tèmi sì tó dáadáa. Wọ́n dẹ̀ wà lọ́wọ́ pé ìdájọ́ òdodo yóò wáyé. Ọlọ́pàá pẹ̀lú mi tún bú wọn pé wọ́n sì lè sáré gbé lọ kóòtù. Wọn fẹ́ ṣèwádìí ni ìgbà tó sí níbẹ̀ ni. Tó bá máa ń bó ṣe ṣẹlẹ̀ àti bó ṣe rí àti pẹ́ńsọ̀ ṣe pọ̀jù fáwọn náà lọ́tún ló sì pẹ̀lú pé ó ní wọ́n gbé lọ kóòtù náà.
Èmi náà sọ bẹ́ẹ̀.
Wọ́n wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú ìgbésẹ̀ tí méjì ṣe gbé ni pé àlọ́ báwọn èèyàn rẹ̀ dárò níjọ́ kẹta, a sì ṣàlàyé bọ́rọ̀ sí lọ fún wọn níbẹ̀. Gbogbo yẹn náà ló ti wò wá. Àlejò wọn máa gbé lágbára Ọlọ́run, ìdájọ́ òdodo yóò wáyé. Ẹgbẹ́ bàbá náà kúkú yẹun pé kó ní wọ́n pa á sí òun lọ́rùn. Ọlọ́run náà lòun pa, òun náà lòun sì sá. Sọ ìsàn kò lè bọ́ níbẹ̀. Àmẹ́nu tí ń dùn mí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn mọ̀ àwọn àkàkà kí bẹ́ẹ̀ ni wọ́n sọ. Ó wá sọ tí wọ́n mọ̀. Ọmọ yìí jẹ́ ká mọ̀ nínú statement yẹ. Àwọn agbófinró náà máa gbọ́ mi báyìí, wọ́n máa wò mí pé òun lòun invite Afsọ. Fún ìfọ̀jà sọ fún wa. Nígbà tó ń ṣe invite ẹ̀ tó dọ́dọ̀ òun, ó ní bí ń pa òun, òun tẹ̀sí lọ item 7. Òun lọ ra oúnjẹ, òun tẹ̀ ra drinks sí fún un. Ní drinks yẹn lòun fi nǹkan sí tọ́jú ọmọ ògùn olówó. Ó jọ́gẹ̀. Tòkìní yẹn lọ́mọ yẹn mú tán ló bẹ̀rẹ̀ sí sí lálàsí pẹ̀lú ọmọ ọlọ́mọ títí tó fi dé kó pa á.
Ṣe ti ń gbàṣírí?
Tọ́ ó sì pátá, ó sì ó lé àtẹ́lẹwọ́ méjèèjì lòún fẹ́ lò àtẹ̀jẹ̀ ẹ̀ rí pé ó dùn ní, ó sì fi ẹ̀jẹ̀ síbi kan, àtẹ́lẹwọ́ méjèèjì náà ó kó síbi kan, kìtì lò àtẹ́lẹwọ́ yẹn ó kó sínú kéèké wá lò kókó sí. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ̀ máa ti ṣẹlẹ̀ ẹ̀ka gbígbẹ́kúgbé wọn ni wọn náà tẹ̀rí sí Ìbàdàn, àwọn arábàdàn náà tó ń bínú tó gbé kó lóun kò sọ ìgbóhùn tẹ̀rí sí Ìbàdàn. Kákí nǹkan lẹ́ ń sọ ẹ̀ lọ́sọ̀ àwọn pẹ̀lú wọn náà ló níjà. Nǹkan tójú yẹn bá tó lèyẹn máa sọ.
Kàkàkí ló ń wọ́n gbà wá tẹ ẹ̀yin tẹ́ jẹ́ blogger. Àwọn kẹ́mi tẹ́ ṣe owó kò bá làkà yìí. Ẹ̀ sọ̀rọ̀ wá sí àfa wa kan tẹ́ ti ṣe kọjá tẹ́lẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí gbé fọ́tò ọba lórí sí. Kí ni fọ́tò ọba lórí bẹ́ẹ̀? Sọ́ba lórí ló sọ̀rọ̀ ni.
Nígbà wà followers.
Tó bẹ́ẹ̀ wá followers. Ọwọ́ àtẹ̀jẹ́ ló lóun fẹ́ lò. Ọwọ́ àpò kébò lòun ó sì gbé yòókù jáde.
Tí wọn ní káwọn.
Tí wọn ní káwọn. Ó wá pìsì sẹ̀, ó pìsì sẹ̀, ó wá kú lọ lè dà sí ilé ilẹ̀ tó wà ní Mákẹ́ Mọ́tò. Tó bẹ́ẹ̀ ṣe gbé jáde, àwọn wà lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá. Bẹ́ẹ̀ ṣe gbé dé àwọn abẹ́, kò sí èyí tó sẹ́yìn wa níbẹ̀.
Ṣàlàyé fún un.
Ó dẹ̀ ṣàlàyé. Àwọn ọlọ́pàá wa ibi tí wọ́n sọ pé yẹ ká máa kí wọn nu. Àwọn agbófinró wa wà àti commissioner police, deputy commissioner police, àwọn CID, gbogbo adé sísẹ yẹn, èèyàn gidi ni wọn. Àwọn kẹ́ para, ó dàbí kí wọ́n jí ọmọ yẹn. Ẹ wá kó sẹ́fẹ́ sẹ́ bàbá àbáwá kàkàkí. Wọ́n wá gbé wọn gbé ilẹ̀ ti lọ dànù ẹyẹ ń kọrin.
Ẹyẹ ń kọrin.
Àwọn agbófinró ìdúró, wọ́n tún gbé ẹyẹ ń kọrin lọ láti lọ tú ilẹ̀. Ibẹ̀ wọ́n ti wá bá ogun nǹkan yòókù. Débi kí wọ́n ti sùn lẹ́yẹ gẹ́.
Ṣe ti gbọ́?
Reality gẹ́gẹ́ ní báyìí sọ yìí àwọn Ọlọ́run. Torí tó ti wá ayé jù yóò sòfò Ọlọ́run. Ẹlẹ́wọ̀n náà ṣẹlẹ̀ sọ́kọ̀ bàbá àti wà lórí mídíà tó gbọ́ bẹ́ẹ̀ mọ̀ ń wíwí kúwì, wọ́n á dá padà fún ọlọ́la.
Wọ́n ti ẹ̀ ti dá padà.
Wọ́n ti kó sí ọ lẹ́nu. Wọ́n kó sí ọ lẹ́nu. Gbogbo tó lọ́wọ́ wí tàbí òwì ni máa wí. Káwọn yóò náà fi gbà tiẹ̀ bẹ́ẹ̀ ni gbà tiẹ̀ bẹ́ẹ̀ ni gbà tiẹ̀ wọnú nánu. Nígbà táwọn agbègbè dẹ́ wọ́n ṣe iṣẹ́ wa kì í ṣe iṣẹ́ wákàtí 2, 3, 4 sẹ́wọ̀n ilẹ̀ tí wọ́n ti dànù lẹ́nu tàlẹ́ míì tó wọ́n bẹ̀rẹ̀ sí sàlẹ̀ lọ́kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan. Wọ́n máa rí gbogbo pààtì yẹn, ó gbé ó fi orí. Àwọn ìkìlọ̀ bẹ́ẹ̀ ní Ọlọ́run dá gbé ẹnu pọ̀ ní. Torí tó wọ́n ní mọ́tò wò sí ní machine tó wọ́n lè lọ fi sọ nù lọ́wọ́ fi kúkú kéle. Òun náà ti dọ́gà rẹ̀.
Lọ́mọ yìí náà.
Lọ́mọ àbá yìí náà. Láfi sọ pé gbogbo ẹ̀yin òbí, ẹ mójútó àwọn ọmọ yín. Wọ́n lọ́mọ rẹ̀ ó sì máa mú nǹkan tó nímọ̀. Nínú sọ̀rọ̀ rẹ̀, ó gbọ́dọ̀ mọ̀. Nínú rẹ̀, ó gbọ́dọ̀ mọ̀. Nínú ìwàsí rẹ̀, ó gbọ́dọ̀ mọ̀. Ní ta ní bá sọ̀rọ̀. Talọ̀rẹ́. Talọ̀rẹ́. Bó ní sẹ́ ń jáde kò sí mà. Fúrídọ́ọ̀mù tó mara máa yìí ní ló dá wa láyé rẹ̀. Mo sọ nílé àwọn àṣọ pé mo gbẹ̀yìn àgbàlagbà tàná ẹ lè ti padà síbi pé kẹ́ ẹ máa ní káwọn yóò máa wà lábẹ́ yín tí wọ́n fi máa bímọ márùn-ún mẹ́fà. Bẹ́ẹ̀ bá kọ́ ẹ̀ sọ pé 40 ọdún lẹ́tọ́ gbọdọ̀ fọmọ freedom. Tọ́wọ́ yóò bá rí ilé tó fi fẹ́ ṣàbúrú yìí tó lọ rẹ̀ jì ni kò lè rí ṣe o. Tó kò lè gbọ́ ọmọ ọlọ́mọ wọn fún mi tó máa kún.
Ọ̀ká àwọn òbí rẹ̀ mọ́mọ́.
Àwọn ẹnu yóò máa ẹ wá wo iye àwọn ọmọ tí o 20 years, ọmọ mi 15 years, ẹni fún freedom ó ti dálé gbà. Bàbá wọn dẹ́rù bẹ́ẹ̀ sùn ẹ̀ lọ́wọ́ wọ́n ẹ̀ máa tẹ́ ẹni tẹ́ ń bá rí ọ̀pọ̀lọpọ̀ ẹni ọmọ mi nǹkan ó ti ṣe wọ́ọ̀sì ju tàràmánì lọ tẹ́lẹ̀ mọ́ àti ìròjú ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n gba àwọn obìnrin tàbí lọ́sùn ní máa bẹ́ẹ̀ sùn, mélòó ni fẹ́ jì mọ́ nu wọn tó yẹ kó rí bẹ́ẹ̀ lórí?
Kò sí fẹ́ jìn.
Àwọn ọkùnrin náà, mélòó ni fẹ́ jì mọ́ nínú wọn tó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ̀yin lólùfẹ́ mi, mo rò pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí àfa yẹn sọ. Ọ̀rọ̀ yẹn sì kú o, mo sì máa play sí fún yín o. But kí ni nǹkan tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí? Wọ́n ní Ìbàdàn kan ní orí wa, accepted, but wọ́n ní àwọn agbófinró wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Wọ́n ní ibi tó da ẹ̀yà ara tó kù sí, àwọn akólẹ̀ kó dọ̀tí, wọ́n ti kó lọ sí Ẹyẹ Ńkọrin. Àwọn ọlọ́pàá tó tẹ ọkọ̀ létí lọ sí Ẹyẹ Ńkọrin. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n ní gbogbo ẹ̀yà ara tó kù ni wọ́n rí, gẹ́gẹ́ bá àfa yìí ṣe sọ o. Àfa dẹ́ ni wọ́n ta orí sí Ìlọrin o àsí Ìbàdàn o. Èmi ti accept bẹ́ẹ̀. Kódà ṣe rí i pé àfa yìí tó ta sí àwa blogger, accepted, èmi gbà bẹ́ẹ̀. Òun náà lóye máa ń jẹ́ kí n sọ fún yín lórí ìkànnì pé nǹkan tí èmi náà bá ti rí dájúdájú dáadáa, mo máa ń fún ní 50-50, mo máa ń fún ní 50-50. Òun náà dẹ̀ mo tún ti máa ń sọ fún yín pé etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó padà gbọ́ àbọ̀. Òun ló jẹ́ kí n tún padà mú wá fún yín nígbà tí mo tún gbọ́ right source information lẹ́nu àwọn àfáà yìí. But kíní kan tó wá ń kan mí lóminú òun ni pé accepted pé kò sórí nìbàdàn, Ìbàdàn kọ́ ló ta orí sí, but wọ́n nígbà tó dé Ẹyẹ ń Kọrin níbi àkìtàn tó da ilẹ̀ yẹn sí, wọ́n ní gbogbo ẹ̀yà part tó kù, gbogbo ẹ̀yà ara tó kù pátápátá from A to Z, òun ni wọ́n rí ń bẹ̀, yàtọ̀ sí orí nìkan tí wọ́n rí. Ẹ jọ, ẹ̀yin lólùfẹ́ mi, níbo lórí wà? Ẹ jẹ́ ká jọ bira wa léèrè. Ẹ jọ, ẹ bá mi fi èrò ọkàn yín hàn ní abẹ́ comment section. Níbo ni orí wà? Kí lè èrò ọkàn tí yín? Èrò ọkàn ti tèmi, mi ò tún fẹ́ give judgement kó má dàbẹ́ ni pé ẹlẹ́ẹ̀lẹ́ ohun tó rí ló ń sọ. Bóyá ẹ̀yin olólùfẹ́ mi kọ̀ọ̀kan, ó possible kẹ́ ti gbọ́ information míì tèmi ò tí mọ̀. Ẹ jọ, níbo ni orí wà? Ẹ jọ, ẹ bá mi fi àsìkò yìí kẹ́ bá mi fi share fídíò yìí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV.
Ẹ subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe ni o, ẹ subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín, òṣùbà yín rè. Thank you very much. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ comment yín lábẹ́ comment section. Níbo lẹ̀yin rò pé orí wà? Wọ́n ní wọn ò ta orí síbàdàn, àti accept bẹ́ẹ̀. Wọ́n láwa blogger à ń gbé ìgbèkúgbè, àti accept bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, níbo lórí wà? It's a question. Nínú ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá gbọ́ any information kan, ẹ sọ lábẹ́ comment section. Ẹ jẹ́ ká mọ̀. A gbọ́dọ̀ mọ ibi tí orí wà o, torí gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ, wọ́n ní Abdulrahman kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe iṣẹ́ yìí, wọ́n ló ti ń ṣe tipẹ́tipẹ́. Wọ́n ní the way bó ṣe ní gut tó fi ṣe iṣẹ́ yẹn perfect, tí ó bá ṣe pé Ọlọ́run sọ pé àsìkò ẹ̀ tó. Ẹ gbọ́ báwọn àfáà yìí ṣe sọ̀rọ̀. Wọn ò sọ wípé níbi tí wọ́n ti lọ ká mọ́ yẹn o, wọn ò sọ wípé wọ́n bá bàtà obìnrin rẹpẹtẹ ń bẹ̀, wọn ò sọ pé wọ́n bá aṣọ obìnrin rẹpẹtẹ ń bẹ̀, wọn ò sọ pé wọ́n bá ìlẹ̀kẹ̀ tó ti já sílẹ̀ ń bẹ̀. Wọ́n kàn sọ wípé wọ́n bá apá, ọwọ́, àtẹ̀jẹ̀ ńlẹ̀lẹ̀ àti àwọn àdá, ọ̀bẹ tó fi ṣiṣẹ́ yẹn. Àwọn àfa yẹn sọ bí ìgbà tábà sọ wípé, I'm sorry to say o, ẹ lólùfẹ́ mi, mo ẹ má quote me wrong o, I'm very to say o, àwọn àfa yẹn sọ bí ìgbà tábà sọ wípé àkọ́kọ́ ṣe ẹ̀ nìyẹn. Ìròyìn dẹ̀ fi tó wa létí wípé wọ́n bá àìmọye bàtà obìnrin bẹ̀ bíi 13 or 14. Wọ́n dẹ̀ tún bá àwọn aṣọ obìnrin bẹ̀, wọ́n bá ìlẹ̀kẹ̀. Àwọn àfa yìí dẹ̀ sọ bí gbàtàbà sọ pé àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe leléyìí. Èmi ò jiyàn o, torí pé kí ni, mi ò débẹ̀. Àwọn àfa dẹ̀ ń claim pé àwọn débẹ̀. Ókè, ẹjọ́, wọ́n ní gbogbo ẹ̀yà ara tó kù ni wọ́n rí. Àwọn àfa náà ni wọ́n confirm èyí o. Wọ́n ní gbogbo ẹ̀yà ara tó kù ni wọ́n rí, but wọn ò rí orí. Wọ́n dẹ̀ ní a gbọ́ pé Ìbàdàn ni ó torí sí, wọ́n ní kò kí ń ṣe Ìbàdàn. Ẹjọ́, níbo lórí wà? Ìbéèrè ni o, níbo lórí Yétúndé wà? Ẹnu olùfẹ́ mi, ẹ tún gbọ́ síwájú sí gẹ́gẹ́ bí àwọn àfáà yẹn tó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀.
Kan ní fẹ́ jì mọ́ nínú ṣé kó ibẹ̀.
Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ìbàjẹ́ yẹn ó ti wá pọ̀ fàṣàtò kẹ̀bíù. Ayé ọmọ tá a ti pọ̀ àkídáró mi ò já iná ọmọ tá a ṣe kọ́. Wọ́n fìtínà tó fẹ́rẹ́.
العالمين عظيمة لما بنا في دينه يتمسكوا.
Ẹnìkan ní kele, ẹnìkan ní kẹlẹ̀, ìbàjẹ́ wa gba lọ́wọ́ gbò.
فساد كبير.
Àwọn ebu àwọn afa gbogbo ẹ̀ bá tẹ ẹni kí wọ́n yẹ yín níbo lọ́nà tí ní kọ́ ọmọ ẹ̀dá kan ọmọ ẹ̀dá kan. Ètò bá bàmí ló jẹ́ ju ẹ̀ máa bá wa bá a ṣe ń ṣe fídíò lọ́wọ́ yìí. Ẹ̀ẹ́dẹ̀ máa láwọn tí wọ́n súnmọ́ ọmọ yẹn tó máa ní ẹ̀ẹ́dẹ̀ ni wọ́n pa bẹ́ẹ̀. Tọ́lọ́ ń gẹ́gẹ́ sọ pé òun kọ gbogbo ẹni bá dáa wò. Ọmọ yìí wọ́n wá sa ogbó kiri yìí tán. Wọ́n wá bí pé bóun ló ṣe jẹ́, kí ló wá ṣe. Wọ́n wá gbé àkáǹtì àwọn ọlọ́pàá. Ìgbà tó wá lé kí.
Ẹ lólùfẹ́ mi, ẹ gbọ́ statement tí àáfà yẹn sọ bẹ́ẹ̀ yẹn. Àáfà yẹn sọ wípé bí àwọn ṣe ń ṣe, báwọn ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, báwọn ṣe ń tú àṣírí lọ́wọ́ yìí, pé àwọn olólùfẹ́ kan wọ́n á máa sọ wípé ó yẹ kí wọ́n pa bọ̀bọ́ yẹn ni bóun náà ṣe pa Yétúndé, pé níbo ni Alukuran ti sọ bẹ́ẹ̀, pé kò yẹ kí àwọn èèyàn sọ bẹ́ẹ̀. So ẹni tó bá gbẹ̀mí èèyàn sìn kán fọwọ́ ra lórí, àbí kọ́kọ́ sọ pé wọ́n sọ sínú ẹ̀wọ̀n? No, wọ́n lẹ́ni tó bá ti ibi idà pa ni, ibi idà la máa ti pa ẹni náà. So nǹkan táfà yẹn ń try láti sọ fún ẹ̀sìn ni pé wọn ò gbọ́dọ̀ pa, but kọ́kọ́ tì mọ́lé. At the end of the day, lẹ́yìn bí ọdún 6, ọdún 7, ọdún 8, a kàn máa gbọ́ pé Abdulrahman disappear. Wọ́n lè ní kó kúrò, because a ti gbọ́ case kan náà bẹ́ẹ̀ rí tó yẹ pé Alhaji Hamzat Oríyọmí, àwọn náà ń fa case yẹn. Nígbà tí wọ́n máa da case yẹn rú, tó máa fi ẹni yẹn lẹ̀, according to bí Alhaji Hamzat Oríyọmí ṣe sọ, wọ́n ní wọ́n sọ fẹ́ni yẹn pé má jẹ́ kó Oríyọmí rí ẹ o, fìlù sílẹ̀ o. Wọ́n dẹ̀ da ẹni yẹn sílẹ̀, wọ́n dẹ̀ nìkan má jẹ́ kí ẹni yẹn má jẹ́ kí Oríyọmí rí òun. Báwọn alágbára ṣe máa ń ṣe nìyẹn, wọ́n á ní kọ́ tì mọ́lé. Tí ẹ bá gbàgbé, bíi some years back tí wọ́n mú máa nǹkan lóṣòdì ní under bridge Kápà tó ń pè ní Clifford Orji, I witness, mo rí màá yẹn báyìí, mo rí màá yẹn báyìí. Ìjọ táwọn ọlọ́pàá mú un, táwọn ọlọ́pàá ń gbé lọ sí Kirikiri, ibi tí mo ti ń ṣiṣẹ́ ní Òṣòdì, táyà mọ́tò àwọn ọlọ́pàá ó puncture síbẹ̀. Vulcanizer tó ń bá wọn ṣe ọ̀rẹ́ mi ni. Ibẹ̀ ni mo ti rí máa yẹn tán handcuff ẹ̀ lọ́wọ́, tán handcuff ẹ̀ lẹ́sẹ̀. Ẹ gbọ́ àwọn oríṣiríṣi àwọn èèyàn tó kà ń gbà yẹn. Kódà gan wọ́n relate ọ̀rọ̀ yẹn mọ́ Chief Doctor Sikiru Ayinde Barrister, tó wá fi go back sí orin tó kọ́ ń gbà yẹn pé wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń fà pé ewúrẹ́ jiyàn. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń fi tan àgùntàn jọ́ka. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń gẹṣin lọ́sàn-án, ó ń gọmọ ènìyàn lóru. Àwọn tí máa yìí máa ń kidnap, tó máa ń mú àwọn tó ń ṣiṣẹ́ ní PZ tó wà ní Toyota ní Ládìpọ̀. Ẹ̀yin tẹ́ bá jọ́mọ Òṣòdì, tẹ́ bá jọ́mọ Lásà, tẹ́ bá jọ́mọ Ìsọlọ̀, ẹ máa ti mọ bí tí mò ń sọ yìí. Company kan wà tó ń pè ní PZ, wọ́n máa ń ṣe fridge, AC, everything. Gbogbo àwọn òṣìṣẹ́ tó ń lọ síbẹ̀ láàárọ̀ lọ ṣiṣẹ́, padà wá lálẹ́, inú wọn ló ti mú. Ọmọbìnrin kan ló mú gbẹ̀yìn tí ò tètè pa. Woman yẹn ní abóhùn sùn láàárọ̀, abóhùn sùn lọ́sàn-án, abóhùn sùn lálẹ́. Woman yẹn ti gbẹ. Woman yẹn ló rákòrò dé títì láti inú ibi under bridge yẹn, igbó díẹ̀ wà ń bẹ̀ báyìí, ní bí ẹni tó lọ sọ́nà Airport Road. Woman yẹn ló rákòrò dé títì táwọn èèyàn fi rí, táṣìírí fi tú, tó fi lọ mú woman yẹn. Wọ́n rush woman yẹn lọ sí hospital. Ìwọ̀nba confession tó ṣe díẹ̀, kò lò bí 2-3 days lọ hospital, ó padà kú. Ìgbà tó mú Clifford Orji náà, òun náà ká bíi 10 years sí ìgbà yẹn. Customer mi kan, wọ́n mú èèyàn ẹ̀ kan sí Kirikiri nígbà yẹn. Ó confirm pé wọn ò tí ì pa Clifford Orji, ó wà nù Kirikiri bẹ́ẹ̀. Wọ́n ní wọn ò pa. Ó fa 10 years síra wọn ní ọ̀rọ̀ yìí o. Ó ní wọn ò pa, pé wọ́n fẹ́ kí egbèrègbè kégbèrègbè, bóyá wọ́n ti fly ẹ̀ out sí, who know. Ọ̀rọ̀ yẹn ti die down. Ìgbà yẹn kò tiẹ̀ tí sàyè íńtánẹ́ẹ̀tì báyìí ìgbà yẹn. Ó lè jẹ́ nǹkan tí àfa yẹn náà ń try láti ṣe náà nìyẹn, pé kọ́ máa pa o, pé because bí àwọn ṣe ń sọ̀rọ̀ yìí sìn, àwọn kan ti máa sọ pé ó yẹ kán pa ni. So mí ni pé kò yẹ kán pa, àbí? Ẹ wò, ẹ jẹ́ kí n tún play ẹ̀ síwájú díẹ̀ sí i.
Náà ni ọmọ akẹ́kọ̀ọ́ tó wá láti ìlú kan kọ́ òun láwọn sólẹ̀ èso sólẹ̀ yọ ọ̀kan yẹn ló wà bẹ́ẹ̀, ó pọ̀. Àmọ́ eléyìí òun lòun fẹ́ sáré ṣe tó gbọ́dọ̀ bẹ́ẹ̀ tí wọ́n kọ́ síbẹ̀ pé tó bá tètè ṣe yóò tètè lówó lówó. Ló fa sábà bí fídíò tó bẹ́ẹ̀ tẹ́ ń béèrè yìí àwọn kàkà kí ẹ̀yin náà ti wò mí ní ọ̀nà yìí pé àwọn ọba lọ́rẹ́ àtàwọn ọlọ́pàá ti pa á lọ́sẹ̀ pé ká lọ gbólé kéwù, ká lọ wọ́ọ̀nù wọn pé kéwù wọn ní kéwù yẹn wá kókù. Gbogbo ìlú tẹ̀yẹ̀ bá ti wá láyé, ẹjọ́ sọ pé ìmọ̀ kéwù ni yóò bá yín pọ̀, kì í ṣe ìmọ̀.
Ẹ̀yin lólùfẹ́ mi, àáfàá yẹn ń tẹ̀ láti máa jẹ́ kó yé wa ń bẹ̀ yẹn wípé oògùn owó ló fẹ́ fi ọwọ́ yẹn ṣe, kò ń ṣe pé ó ń ta part èèyàn. Nǹkan táfà yẹn ń jẹ́ kó yé wa ń bẹ̀ nìyẹn o. Kò ń ṣe pé bóyá ó ń ta part èèyàn, oògùn owó ló fẹ́ fi ọwọ́ yẹn ṣe. Ẹ̀yin lólùfẹ́ mi, tí n bá ní kí n play gbogbo fídíò yìí fún yín tán, á dàbí pé mo máa take time yín, but a ti gbọ́ kókó nǹkan tí a fẹ́ gbọ́ ní ibẹ̀ yẹn. Wọ́n ní Ìbàdàn kọ́ ni wọ́n ta orí sí. Wọ́n dẹ̀ ní wọ́n lọ search ibi tó lóun dà sí. Wọ́n ní gbogbo ẹ̀yà ara tó kù ni wọ́n rí ń bẹ̀, orí yìí nìkan náà ni wọ́n rí ń bẹ̀. Níbo lórí wà? Àfáàyàn dẹ̀ tó ń tẹ̀síwájú wípé àwọn kan á máa sọ pé ó yẹ kán pa ni bí a ṣe ń sọ̀rọ̀ yìí, pé ẹni tó bá sọ bẹ́ẹ̀ kò tẹ́lẹ̀ ọ̀rọ̀ Alukuran mí ni wípé kò yẹ kán pa àbí kán fi sínú ẹ̀wọ̀n ń bẹ̀, tó bá máa tó bí ọdún 6 sọdún 7 kó disappear. Wọ́n á ní àwọn èèyàn kúkú ti gbàgbé ẹ̀, àwọn èèyàn àti gbàgbé, àbí tẹni tó kú ló gbé, àbí? Ẹni olùfẹ́ mi, ẹ jọ, ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Èrò ọkàn tèmi òun lèmi ń sọ yìí. Ẹ̀yin Yorùbá náà lẹ́dọ̀ pé etí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbọ́ àbọ̀. Wọ́n ní Ìbàdàn kọ́ lórí wà. Ẹ jọ, níbo lórí wà? Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ẹ bá ti come across ibi tí orí wà, ẹ jọ, ẹ jẹ́ kí n gbọ́, torí mi ò tí ì mọ ibi torí wà báyìí. Àfa náà dẹ́ confirm ẹ̀ pé wọ́n rí orí nínú gbogbo àwọn ẹ̀yà ara tó kù, wọ́n dẹ̀ ṣa gbogbo ìtókù jọ. Tó ẹ̀yin lólùfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Abdulrahman tó gé orí Yétúndé. Wọ́n ní kò sórí nìbàdàn, àdẹ̀ tí ì rí orí báyìí. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe ni o, ẹ subscribe. Àtúnṣe ń tọpinpin. Tí n bá tún gbọ́ any information or nínú information tẹ́yin olólùfẹ́ mi bá fún mi, mo tún máa tún mú wá sórí ètò. Tó wá dẹ̀ pé láti ìta náà ni mo ti gbọ́ information yẹn, máa tún jẹ́ kẹ́yin olólùfẹ́ mi gbọ́. A sì ń tọpinpin ẹ̀.